Ọba tó gbà lọ́wọ́ òṣì. Jésù ṣé o. Ọba tí ò jẹ́ kí ogun ènìyàn kó borí ayé wa. Lift your voice and begin to bless him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn Jésù lógo. Pé Jésù ṣé o. Alágbára gíga o ṣé, olóore ọ̀fẹ́ o ṣé. Jẹ́ ká dúpẹ́ lọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́. Let's thank him for what in your life, in my life, nínú ayé rẹ, nínú ayé mi. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe lórí ọmọ, lórí ẹbí, lórí ọ̀rẹ́, lórí ojúlùmọ̀. Let's thank him. Give that honor to the Lord. Thank him. Let's appreciate the Lord. Let's appreciate the King and say thank you to him. Láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣé o. Olùgbàlà ó mà ṣe, Olùgbàlà ó mà ṣe, Olùgbàlà ó mà ṣe, Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó gbà wá, ọba tí ò jójú tì wá, ọba tí ò jáyé yọ̀ wá. Let's thank him and bless the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ fún oore gbogbo. Oore gbogbo lórí ayé wa, oore gbogbo ní ìgbà gbogbo, oore gbogbo ní ọjọ́ gbogbo. Thank him, thank him that is there for us. Ẹ ká dúpẹ́ pé ó jẹ́ ibi ìsádi fún ayé wa. Let's appreciate him because it's our place of refuge, a place to run to. Let's appreciate him torí pé ó jẹ́ ibi ìsádi fún wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ torí pé Ọlọ́run jẹ́ ibi ìsádi fún ayé wa. Ẹ ká gbóhùn wa sókè sẹ́ pé Olùgbàlà ó máa ṣe o torí pé ó jẹ́ ibi ìsádi fún mi. Let's lift our voice and give that honor to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run jẹ́ ibi ìsádi fún ayé wa. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Torí pé ó jẹ́ ibi ìsádi fún ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí torí pé ó jẹ́ ibi ìsádi fún ayé wa nínú ayé ọmọ wa gbogbo. Dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́. Thank him for what the Lord is doing. Dúpẹ́ fún oore tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́. Let's thank him for what the Lord is doing. Ẹ ká dúpẹ́ fún oore tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́. Torí pé ó jẹ́ ibi ìsádi fún ọ̀nà wa gbogbo. Let's thank him. Let's give that honor to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pé Olúwa ṣeun. Olúwa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Ẹni mímọ́ Ísírẹ́lì ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank him. Let's appreciate him. Let's give that honor to him. That Jehovah God, you are worthy to be praised. Ìwọ ló tó láti yìn. Jésù ṣé o. Ìwọ ló tó láti gbéga fún oore rẹ lórí ayé wa sẹ́. Let's give that honor to the Lord. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun. Nítorí àánú rẹ̀ dúró láéláé. Àánú Olúwa dúró lórí ayé wa. The mercy of the Lord, the mercy of the Lord is upon our life, upon our home. Àánú Jésù dúró lórí ayé wa. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa yìí. Pé ẹni mímọ́ Ísírẹ́lì ó ṣé o. Torí pé àánú rẹ̀ dúró. Oore ọ̀fẹ́ rẹ̀ ga lórí ayé wa sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Thank him, thank him, thank him, thank him. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà yìn ọ́. Ẹni mímọ́ Ísírẹ́lì á gbé ọ ga. Ẹni mímọ́ Ísírẹ́lì á gbé ọ ga. Ẹni mímọ́ Ísírẹ́lì á yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe. Pé Jésù á gbé ọ ga fún ohun tó ń ṣe. Pé Jésù á gbé ọ ga fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ńlá, fún oore gbogbo, fún oore gbogbo, fún oore gbogbo.
Ikadayarababu shikiyaba. Father, we thank you. Thank him, thank him, appreciate him. Sọ nípa rírì oore rẹ̀ láàárọ̀ yìí. Thank him, appreciate him, talk of his goodness this morning, of God's mercy, of God's kindness, of God's faithfulness in your life. Fún oore ọ̀fẹ́ tá a gbà yìí, fún àǹfààní ńlá yìí, èyí tó fún ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù bẹ́ẹ̀ o. Olùgbàlà ó ṣé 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 o. Dúpẹ́ lọ́wọ́ Jésù, Jésù, Jésù ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́, dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Thank him. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Dúpẹ́ lọ́wọ́ Jésù lórí ọmọ rẹ̀ gbogbo. Ọ̀tá fẹ́ kó burú jù bẹ́ẹ̀ yẹn lọ́lọ́run ní ògbà o. Mo ní ọ̀tá fẹ́ kó dàrú yányányá. Ọ̀tá ò fẹ́ kéèyàn tiẹ̀ rí ṣe. Let's thank him. Let's appreciate him. Ọba tó dúró tì wá. Ọba tó dúró tì wá. Jésù o ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Olùgbàlà ó máa ṣé o. Olùgbàlà ó máa ṣé o. Ẹni máa Ísírẹ́lì o ṣé, o ṣé fún mi. O ṣé fún mi. O dúpẹ́ lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù Olúwa o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Mekadaya baba. Makaderibo sonto yagaba. Sí ọ olùtùnú ọ̀run fún oore àtàgbàrà rẹ̀. Àǹkọ́, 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 hallelujah. Fún ìfẹ́ ẹni tó wá. Fún ìfẹ́ ẹni tó wá nínú májẹ̀mú Ọlọ́run. Àǹkọ́ sọ bẹ́ẹ̀. Àǹkọ́, àǹkọ́, hallelujah. Àǹkọ́ o, àǹkọ́ lórí ọmọ gbogbo. Àǹkọ́ lórí iṣẹ́ rẹ ni. Àǹkọ́, hallelujah. Onítọ́jú mi. Onítọ́jú mi lè mi fọpẹ́ fún. Onítọ́jú mi lèmi fọpẹ́ fún. Kò máa jẹ́ kí n rojú ẹkún rárá. Kò máa jẹ́ rẹ̀ kẹ́ ò ṣe ó jàre. Tayọ̀tayọ̀ àwa àti ilé wa wà o. Onítọ́jú wa làwa fọpẹ́ fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ onítọ́jú fún wa. Jésù ṣe ìwọ tó jẹ́ onítọ́jú wa. Jésù ṣe ìwọ tó jẹ́ onítọ́jú lórí ọmọ. Jésù tó jẹ́ onítọ́jú, ó tún jẹ́ ọ sí ìmọ́lẹ̀ alààyè, ó jẹ́ kí ojú máa rí mọ́ bá ọ. Lift your voice and give that honor to him. Onítọ́jú ayé wa, ó mà ṣe o. Jésù ṣe. Jésù ṣe o. Ẹni ńlá, ó mà ṣe o. Ẹ fi àyìn lókun sí Ọlọ́run. Jésù ṣe. Ọba tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Kábíyèsí ṣe o.
Kábíyèsí o ṣé o, Jésù o ṣé o. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ìwọ nìkan ni ìyẹ o, Bàbá. Ọwọ́ rẹ dà? Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Óyá óyá, ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Abániṣe, ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Kábíyèsí o ṣé o, Olódùmarè. Alágbára gíga o, bàbá mi o. Olórí ọ̀fẹ́ ńlá. Jésù tó pọ̀ nípa tagbára. Alágbára gíga o, lórí ohun gbogbo. Asọ̀rọ̀máyẹ̀, alágbára ńlá. Abániṣe àtòsátì. Adúró ti ẹni, Jésù ni. Óyá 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 óyá, ọpẹ́ rẹ dà níwájú rẹ̀ sẹ̀. Ìyìn rẹ dà níwájú Olúwa bàbá mi o. Kábíyèsí ńlá, ọlọ́wọ́ gbọgbọrọ o. Agbanilọ́wọ́ nínú ọ̀fìn ayé. Àfún ayé ẹni ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Bàbá, ìwọ nìkan ni ìyẹ o, Jésù, lórí ayé wa o. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan ni ìyẹ o. Óyá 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 óyá, ọwọ́ rẹ dà? Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ìwọ nìkan ni ìyẹ o, alágbára gíga. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Óyá óyá, ọwọ́ rẹ dà kó yin Ọlọ́run lógo. Óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dó tì ọ́. Ọba tí òjò dàrú. Ọba tí ò jẹ́ ká kó rí bí ayé ṣe fẹ́ kó rí fún ayé rẹ o. Ọba tí ò jẹ́ kí ọ̀nà rẹ kó dàrú. Ó yá, ẹ fi gbogbo ọpẹ́ fún Jésù. Ó yá, ẹ fi gbogbo ìyìn fún Olódùmarè ńlá. Ó lágbára lórí ohun gbogbo tó ń fẹ́ láyé. Yóò ṣẹ́gun fún ọ o, yóò lànà fún ayé rẹ nínú iṣẹ́ o. Ó yá, fọpẹ́ fún Ọlọ́run alààyè. Ojúmọ́ rẹ má bá ọ. Ó yá, fi gbogbo ọkàn rẹ gbé Jésù yìí ga o ní gbogbo ọ̀nà sẹ́.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe é, ọba tó lágbára lórí ohun gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tí ó ṣàánú fún ayé rẹ. Bẹ́ẹ̀ kò mọ̀ pé nínú ìyìn ni ìṣẹ́gun wà. Hallelujah. Nínú ìyìn ni ìṣẹ́gun wà. Nínú ìyìn ni Ọlọ́run fi wọ májẹ̀mú pẹ̀lú ènìyàn o. Kì í ṣe inú àròyé Olúwa ṣe fún mi. Olúwa nínú ìyìn, bí èèyàn bá ṣe yin Ọlọ́run sí, bí èèyàn bá ṣe dúpẹ́, ibẹ̀ ní ìṣẹ́gun wà. Pé tó kó tí èèyàn bá yìn tó sọ nípa títóbi ẹ̀, kó dúpẹ́, kó wò ó, inú ẹ̀ lè dùn á pé má dẹ̀ ṣe nǹkan báyìí fún ẹ. Tí èèyàn lásán bá wo ara rẹ̀, tí wọ́n bá ń jó níwájú èèyàn lásán, èèyàn lásán nìyẹn o, tí wọ́n ń jó níwájú ẹ̀ tó sọ pé ohunkóhun tó bá ṣe, ohun tó bá tó fẹ́ máa fún ẹ, béèrè ohun tó bá fẹ́, inú ẹ̀ dùn jù ní orí ẹ̀ wú. Bẹ́ẹ̀ ni Ọlọ́run náà, nígbà tí èèyàn bá yin Ọlọ́run dáradára, nígbà tí èèyàn bá gbé Ọlọ́run ga pẹ̀lú ìyìn rẹ̀, tí èèyàn bá wo ọmọ tí tó bóyá tóbi tó, ó di dandan kó mú ìyá mi rí ọ̀rọ̀ tí mi rí ìlérí pẹ̀lú Ọlọ́run láì ṣe pé inú ìyìn, kì í ṣe nígbà tí mo ń gbàdúrà fún ara mi. Hallelujah. Pé mo gbọ́ pé òun Olúwa sọ̀rọ̀ pé yes, máa ṣe nǹkan báyìí fún ọ. Nínú ìyìn ni o. Nígbà tó bá wo orí Ọlọ́run, tó wo títóbi ẹ̀, kó wá bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ ẹ̀, tó dúpẹ́ tọkàntọkàn ẹ̀ tọ́, bẹ́ẹ̀ ni gbogbo ìgbà yẹn wà rí pé yóò fọhùn jáde sí ayé rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe. Olùgbàlà ó ṣe fún ohun tó ń ṣe náà ayé mi. Mo dúpẹ́ pé agbára rẹ̀ ga. Wọ́n dúpẹ́ pé ó tóbi ju gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí mi lọ. Mo dúpẹ́ pé ó tóbi. Pé ọ̀nà àbáyọ yóò là. Olúwa, mo dúpẹ́ fún ìṣẹ́gun tí wà fún mi lónìí. Wọ́n náà bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún ìṣẹ́gun tó rí gbà ní orúkọ rẹ̀. Thank him for the victory that you're going to receive through the name of him. Ní orúkọ rẹ̀. Ń gbẹ́ fún wa gbá tí ó kàn ọ́. Gbẹ́ pé yóò bò ọ́ láṣìírí fún rere. Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà ó ṣe. Olúwa, mo mú ọpẹ́ mi wá. Olúwa, mo mú ìyìn mi wá. Mo fi gbogbo ògo fún ìwọ Jésù. I return all the glory back to you. I return all the honor back to you. I return all the praise back to you. Lift your voice and begin to bless him. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó ṣe. Jésù ṣe o. Jésù ṣe. Jésù, a fi ọpẹ́ fún ọ. A fi ìyìn fún ọ. Wọ́n tó lágbá lórí ayé mi. Thank him for everything. Dúpẹ́ lórí ohun gbogbo. Fi ọpẹ́ fún Jésù yìí. Bẹ́ẹ̀ kò fìyìn ayé rẹ fún. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa tó lùgbàlà wa, yẹ ká sọ fún Ọlọ́run. Tá bá níbi tí mo ti ṣẹ̀ sí ọ, èyí tí mo mọ̀ pé mo ṣẹ̀, èèyàn láti mọ ara ẹ̀ ní. Ẹ̀jẹ̀ Jésù ò lè ṣiṣẹ́ fún ayé ẹni láì ṣe pé èèyàn mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ lòun. Hallelujah. The blood of Jesus can never work for anyone. Ẹ̀jẹ̀ Jésù kò lè ṣiṣẹ́ fún ayé ẹni láì ṣe pé ayé ẹni mọ̀. Ẹ ò láì ṣe pé èèyàn mọ̀ ohun tí ipò rẹ̀ níwájú Ọlọ́run. Ẹ ká po orúkọ Jésù. Makadayaba bó sotoyaba. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Inkadoraba usotoyaba. Mazuko tolima usotoyaba. Ẹ pe orúkọ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi, wẹ̀ ilé mi. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Lift your voice and begin to pray. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi sẹ́. Wẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Mo náà ń pe orúkọ Jésù dáadáa. Lift your voice and begin to ask the blood of Jesus to wash you, to purify your heart, to sanctify you. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Can you lift your voice and begin to pray? Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà sẹ́.
Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Sọ pé kó sọ ọ́ di mímọ́. Fi ẹ̀jẹ̀ wẹ̀ mí. Ó yá, sọ mí di mímọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ó yá, sọ mí di mímọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ó yá, sọ mí di mímọ́. Ó yá, yí mi padà, bàbá. Ọmọ náà ńlá ló gbàdúrà. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Makande yaba bó sunto yaba. Ó yá, sọ mí di mímọ́. Ó yá, wá tú mi ṣe. Ó yá, wá rà mí padà. Fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ọlọ́run, porúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ayé rẹ̀ sẹ́. Ẹni máa Ísírẹ́lì, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ tú mi ṣe. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi. Let the blood of Jesus wash away every sin. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, wẹ̀ ọkàn mi lọ́wọ́lọ́wọ́. Makando yanama usuntoriaba. Makondoria ansuntoriabo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ̀ kó tú ayé mi ṣe. Let your blood cleanse me. Let your blood purify me. Let your blood sanctify me. Let your blood make me whole. Porúkọ Jésù sẹ́. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. The blood of Jesus purify me. The blood of Jesus cleanse me. Ó yá, wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Somebody lift your voice to God. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Somebody pray and talk to him. In the name of Jesus. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Somebody lift your voice to him. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ẹ pe orúkọ Jésù. Let the blood of Jesus wash you right now, purify your heart, sanctify you. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ilé mi, wẹ̀ ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Lift your voice, wẹ̀ ẹ̀ṣẹ̀ mi. Wẹ̀ àbàwọ́n mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹ pé orúkọ Olúwa, sọ mí di ẹni ọ̀tun lónìí. Olúwa, sọ mí di ènìyàn ọ̀tọ̀. Ẹ o. Olúwa, sọ mí di ẹni ọ̀tun lónìí. Ask the Lord to make you a new person. Olúwa, sọ mí di ènìyàn ọ̀tọ̀. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Olúwa, sọ mí di ẹni ọ̀tun lónìí. Olúwa, sọ mí di ẹni ọ̀tọ̀. Ẹ o, gbogbo ọkàn òkúta nú ọkàn mi, Olúwa, fọ́. Tíyàn bá ti dẹni ọ̀tun ní Olúwa, ó dán kí ìyanu ṣẹlẹ̀. Ó dán kí èèyàn rí àánú gbà. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn. Olúwa, sọ mí di ẹni ọ̀tun lónìí. Olúwa, sọ mí di ènìyàn ọ̀tọ̀. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, sọ mí di ẹni ọ̀tun lónìí. Olúwa, sọ mí di ẹni ọ̀tọ̀. In the name of Jesus, make me a new person, O God. Ẹ pe orúkọ Jésù. Lord, make me a new person, O God. Somebody pray that prayer. Make me a new person, O God. Olúwa, sọ mí di ẹni ọ̀tun lónìí. Sọ mí di ẹni ọ̀tọ̀. Ẹ pe orúkọ Jésù, sọ mí di ẹni ọ̀tun lónìí. Mo fẹ́ di ẹni ọ̀tun o, tọmọtọmọ. Mo fẹ́ di ènìyàn ọ̀tọ̀ lónìí látòní lọ. Ẹ pe orúkọ Jésù sẹ́. Sọ mí di ẹni ọ̀tun. Gbogbo ọkàn òkúta, Olúwa, fọ́ nínú ayé mi. Every stony heart, begin to break it. Ẹ pe orúkọ Jésù, that stony heart. Ọlọ́run, fọ́ tútù. Ìwọ ọkàn òkúta nú ọkàn mi lọ́wọ́lọ́wọ́. Olúwa, fọ́ ọkàn òkúta nú ayé mi. Olúwa, fọ́. Olúwa, sọ mi fún mi ní the heart of you, the heart for your love, the heart for your will, the heart of obedience to you, the heart to honor you. Ọkàn láti tẹríba, ọkàn láti ṣe ìfẹ́ Ọlọ́run. Ẹ pe orúkọ Olúwa, fún mi lónìí ọkàn láti tẹ̀lé ìwọ Ọlọ́run dópin.
Can you lift your voice and begin to pray that Jehovah God to give you right now? Pé kí Ọlọ́run kó yọ̀ǹda sí ọ, kó fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí ọkàn láti tẹ̀lé Ọlọ́run. Olúwa fún mi, Olúwa yọ̀ǹda fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa yọ̀ǹda fún mi. Makando yadaba ó ṣàǹtìyàbá. Olúwa yọ̀ǹda fún àwọn èèyàn yìí ọkàn láti tẹ̀lé ìwọ Jésù yìí, ọkàn láti tẹríba fún ọ. Ẹ pe orúkọ Jésù. Olúwa fún mi lọ́wọ́lọ́wọ́. Olúwa yọ̀ǹda fún mi. Jésù, máa bọ̀ wá nínú ọkàn mi lọ́wọ́lọ́wọ́. Somebody ask him to come into your heart. Ẹ pé Jésù, máa bọ̀ nínú ilé mi. Jésù, máa bọ̀ wá. Àkókò yìí tó láti darí ayé mi o. Àkókò láti tó láti gbàjọba. Àwọn náà lanu. Ẹ pé Jésù yẹn kó máa bọ̀ wá, máa bọ̀ lórí ilé mi. Ẹ pé Jésù. Jésù, máa bọ̀ wá lórí ayé àwọn ọmọ mi. Ẹ pé Jésù. Lord, come, O God, in my life. Ẹ pé Jésù. Olúwa, máa bọ̀ wá lórí ọ̀nà mi gbogbo. Ẹ pé Jésù. Olúwa, máa bọ̀ wá lórí ilé mi. Ẹ sọ fún Jésù pé kó máa bọ̀ wá, máa bọ̀ wá lórí ayé àwọn ọmọ mi. Can you lift your voice to him that Jehovah God to come into your heart, into your life? Ẹ pé Jésù, máa bọ̀ wá lórí ilé mi gbogbo. Ó yá, kó wá ṣàkóso. Ó yá, kó wá gbàjọba. Ẹ pé Jésù dáadáa. Ó yá, máa bọ̀ wá ní ọkàn mi. Wá sọ mí di alágbára. Ẹ sọ fún Jésù sẹ́, máa bọ̀ wá sọ mí di alágbára. Olúwa, wá sọ mí di alágbára. Ẹ pé Jésù. Ó yá, máa bọ̀ wá sọ mí di alágbára. Can we lift our voice to pray the Lord God of heaven to come to empower you? Ó yá, wá sọ mí di alágbára. Ó yá, wá gbé ayé mi wọ̀. Ẹ pé orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, ó yá, sọ mí di alágbára. Ó yá, wá gbé ilé mi wọ̀. Ó yá, gbàdúrà sẹ́ pé kí ẹni máa Ísírẹ́lì kó sọ ọ́ di alágbára, kó wá gbé ilé rẹ wọ̀. Olúwa, wá sọ mí di alágbára. Ó yá, wá gbé ilé mi wọ̀, wá gbé ayé ọmọ mi wọ̀. Olúwa, wá sọ mí di alágbára ní orúkọ Jésù. Agbára tí ogun ayé ò kí ń borí, agbára tí ẹbọ lóògùn ò lè gbé ṣe, kò ṣeé pa, kò ṣeé wò, kò ṣeé mú, kò ṣeé fọwọ́ kàn. Ẹ pe orúkọ Jésù. Olúwa, sọ mí di alágbára. Ìtàlíà máa mo sàǹdìyàwó. Ẹ pe orúkọ Jésù. Ó yá, wá sọ mí di alágbára. Ẹ̀mí máa sọ mí di alágbára lónìí. Ó yá, sọ mí di alágbára ní orúkọ Jésù. Pray that prayer, that God of heaven to empower you so your victory manifest. Kí ìṣẹ́gun rẹ farahàn, kí ọwọ́ rẹ kó bá ohun rere láyé. Ó yá, ó yá, ó yá, ń bolẹ̀ wá. Ẹ pe orúkọ Jésù yẹn ni. That Lord God of heaven to empower you. Empower me for victory. Empower me for fulfillment. Empower me to walk righteously, in holiness, in faithfulness to you. Ẹ pe orúkọ Jésù. Empower me to move forward in this season. Sọ mí di alágbára. Ask Lord to empower you. Can you pray? Pe orúkọ Jésù yẹn dáadáa. Ó yá, sọ mí di alágbára. Ẹ̀mí, ó yá, sọ mí di alágbára. Ẹ pe orúkọ Jésù. Ó yá, sọ mí di alágbára. Sọ ìpín mi dà. Sọ ayé ọmọ mi dà. Sọ ilé mi dà. Ọmọ náà lanu gbàdúà bí orúkọ Jésù sẹ́. Bí kí Ọlọ́run kó wá sọ ọ́ di alágbára. Ẹ pe orúkọ Jésù. Olúwa, wá sọ mí di alágbára. Ẹ pe orúkọ Jésù. Olúwa, wá sọ mí di alágbára. Makanda yabo shikiyaba. Makontorima usontoyabo. Makontorima usontoyabo. Ẹ pe orúkọ Jésù. Sọ mí di alágbára lónìí. Wá gbé mi wọ̀. Wá gbé mi wọ̀. Wá gbé mi wọ̀. Jésù, gbé mi wọ̀. Jésù, gbé mi wọ̀. Jésù, gbé mi wọ̀. Orúkọ Jésù. Ẹ̀mọ́, wá sọ mí di alágbára. Ní orúkọ Jésù. Ẹ̀mọ́, wá sọ mí di alágbára. Látẹ́rì àmàmọ́ sọ́ńtò yàbá. Wá sọ àwọn èèyàn yìí di alágbára. Wá sọ iṣẹ́ wọn di alágbára. Wá sọ ilé wọn di alágbára. Wá sọ ayé ọmọ wọn di alágbára.
Ní orúkọ Jésù, ayé mi gbàgbára, ayé àwọn èèyàn yìí gbà. Ẹ pe orúkọ Jésù sẹ́, ayé yín kó gbàgbára, ìpín yín kó gbàgbára. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Gbogbo agbára ọ̀tá lórí ayé mi jọ̀ọ́ di asán. Gbogbo ohun tí ọ̀tá ń lò lórí mi, whatever the enemy is using upon my life, gbogbo ohun tí ọ̀tá ń lò. Ẹ o, Bálámù àti Bálákì, èpè ló fẹ́ lò rí lórí àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ o, èpè ló fẹ́ lò lórí àwọn ọmọ Ísírẹ́lì. Ó ní wá wá fi wọ́n ré fún mi, wá bá mi ṣépè fún wọn. Ẹ pé wòlíì aláfọ̀ṣẹ ni. Ẹ o, ohun wá bá ń fi wọ́n ré, wá bá mi wé èpè lù wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ṣe èpè fún pé ìwọ ọmọ alágbájá báyìí, nǹkan báyìí ni kò ṣẹlẹ̀. Mo ní pé lásán lásán, láì tiẹ̀ tí ì lo nǹkan kan, agbára wà lórí ahọ́n. Hallelujah. Agbára wà lórí ahọ́n o. I can tell you that 100%. Láì naturally agbára wà lórí ahọ́n. Agbára lásán mélòó mélòó ẹni tó tún wá lọ fi nǹkan sí, tó tún wá lọ tọ́ nǹkan lá. Èmi mo mọ̀ o, èmi mọ̀ dáadáa o, mo mọ̀ dáadáa, èmi mọ̀ 100% ni mo mọ̀. Ọ̀rọ̀ lásán ó ń bọ̀ ni. Hallelujah. Ọ̀rọ̀ la, I've seen that. Ẹnjọ́ mẹ́ta mo ń ṣeré pẹ̀lú èèyàn, mo kàn sọ, mo kàn ń ṣeré ni o. I'm telling you, mo kàn rí pé kí ni yẹn ó dẹ̀ ń ṣẹlẹ̀. Láì ọ̀rọ̀ lásán, láì lògùn, agbára wà lórí ahọ́n yìí o. That's why you have to know what you are saying to yourself. There's a power in your tongue. Hallelujah. Ó ní wá bá wọn ṣépè fún wọn, ẹ wá bá mi wá bá wọn bu nǹkan jó wọn. Èpè ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Mi ìmọ̀ tó ń lò lórí ayé tiẹ̀. Gbogbo ẹni tó ń lo àdàbí fún ọ. Gbogbo ẹni tó ń lo bẹ́ẹ̀ ni, gbogbo ẹni tó ń lo májẹ̀mú òkùnkùn. Gbogbo ẹni tó ń lo agbára ẹ̀jẹ̀ lórí ayé rẹ sẹ́. Ohunkóhun tó ń lò lórí ọmọ rẹ sẹ́. Olúwa sọ́dà sán. Ohun tí ọ̀tá ń lò lórí ayé mi o tó ń dá mi dúró. Ohun tí ọ̀tá ń lò ní bóyá ẹ̀ṣẹ̀ rẹ ni pé ohun tó ṣe báyìí. Inkalababo sonto yaba. Lemprende ketekelebo àbí tó o bá ti bi ilé jáde. Makunda yaba bo sonto yaba. Gbogbo ẹni tó ń lo àyájọ́. Gbogbo ẹni tó ń lo èpè. Ní orúkọ Jésù, gbogbo ẹni tó ń lo àdàbí. Gbogbo ẹni tó ń lo ẹ̀ṣẹ̀ rẹ láti dá ọ lẹ́jọ́ sẹ́. Gbogbo tí ọ̀tá ń lò lórí mi, Ọlọ́run sọ di asán. Ó yẹ ọmọ Ọlọ́run lanu gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Aladaderima ushateliadaba lendariama usandoriabagaba landere bokotindere bokoteliadaba lambrendo sinketere bokatayaba landere bokosontori makasareba mankotori ushandere bokaba. Ẹ pe orúkọ ohun tí ọ̀tá ń lò lórí mi, whatever Satan is using, ètí ọ̀tá ń lò lórí ayé mi, gbogbo ohun tí ọ̀tá ń lò sí mi, gbogbo ẹni tó ń jí láàárọ̀ tó ń ṣépè fún ọ ni, ní orúkọ Jésù, gbogbo ẹni tí ń sáré ká, gbogbo ẹni tí ń gbẹ́bọ, tí ń gbẹ́bọ lọ́sàn, tí ń gbẹ́bọ, tí ń rúbọ, gbogbo ẹni tí ń rúbọ ayé nítorí tiẹ̀ sẹ́, ní orúkọ Jésù, gbogbo ẹni tó ní ti ìṣeré rẹ̀ ò ní ṣẹlẹ̀, gbogbo ẹni tó ń lo agbára májẹ̀mú lórí rẹ̀, ní orúkọ Jésù, gbogbo agbára tí ń lo agbára ẹ̀jẹ̀ ayáraba, gbogbo ẹni tó ń lo ẹ̀ṣẹ̀ rẹ̀ sẹ́ láti dá ayé ẹni lẹ́jọ́, ẹ pe orúkọ Jésù. Whatever they are using over my life, let God begin to destroy them. Ẹ pe orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ti ṣí àkíní yẹn, ó yá, ṣíà ṣíà ṣíà. Mo wo list àwọn tó ṣí àkíní yẹn, ó kéré, ó kéré lọ́pọ̀lọpọ̀. Facebook máa ń sọ o, you look at it at the end, especially Facebook, no, it's zero ni. Hallelujah. Ó yá, ṣíà ṣíà ṣíà. Mo ní fi yòókù lẹ̀ fún Ọlọ́run, ìwọ ṣàṣe tiẹ̀. Ẹ pé orúkọ Jésù sẹ́ẹ̀. Àní ohun tí ọ̀tá ń lò lórí mi, ọ̀run sọ di asán. Gbogbo ohun tí ọ̀tá ń lò, ẹni tí ń fẹjọ́ rẹ sùn, ogun aláròká, ẹni tí ń rò ọ́ ká pé ẹ má wọrí, ogun pé ẹni tí ń ro ọmọ rẹ ká. Olúwa, ohun tí ọ̀tá ń lò lórí ayé mi, ohun tí ọ̀tá ń lò lórí iṣẹ́ mi, ogun ọ̀run bá mi sọ di asán lónìí. Ó yá, ẹ dìde fún ìgbèjà mi.
Mokotaya la makusante yàbọ̀. Lamprende, gbogbo ẹni tí ń rúbọ, gbogbo ẹni tí tó fẹ́ ara ẹ̀ jì pé àníṣe máa ẹ filẹ̀ fún mi, máa bá tiẹ̀ jẹ́. Ẹ fi àwọn ọmọ rẹ̀ fún mi, kò sí kankan tí ó gbèrú inú wọn. Nǹkan ká sì ṣẹlẹ̀ sí ọmọ ìyá kan náà. Ẹ ti rí bẹ́ẹ̀ rí pé ohun tó ń ṣẹlẹ̀ sẹ́gbọ̀n ló ń ṣẹlẹ̀ sábúrò. Nǹkan kan náà á ṣẹlẹ̀ sí ọmọ ìyá, ohun tó ọmọ ìyá, the same thing. Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ sí ọmọ ìyá yẹn ṣe just natural pé à ìyẹn ó kọ̀ wá bẹ́ẹ̀ ni, ó rí bẹ́ẹ̀ ni, ọmọ ìyá kan fara kó nǹkan kan. Ohun tó ṣẹlẹ̀ sí bàbá ṣẹlẹ̀ sí ìyá. Hallelujah. Àní ẹ pe orúkọ Jésù. Ohun tí ọ̀tá ń lò lórí mi sẹ́, Ọlọ́run sọ di asán fún mi. Gbogbo ipá tí ọ̀tá ń gbé lórí ìrìn àjò ayé mi, ẹ pe orúkọ. Gbogbo ipá tí ọ̀tá ń gbé lórí ìrìn àjò ilé mi, Olúwa sọ di asán. Ẹ pe orúkọ Jésù. Olúwa sọ di asán. Olúwa bà agbára tí ọ̀tá ń lò lórí ayé mi jẹ́. Agbára tí ọ̀tá ń lò lórí ilé mi, Olúwa bàjẹ́. Agbára tí ọ̀tá ń lò lórí iṣẹ́ mi, Olúwa bàjẹ́. Olúwa yí dànù. Ọ̀run yí dànù lónìí. Mazika toria makushateyaba lemprendo sinka telebokapa. Ẹ pe orúkọ. Gbogbo agbára tí ọ̀tá ń lò lórí èmi sẹ́, gbogbo àìsàn, gbogbo àmúbọ́, pẹ́pẹ́ àmúbọ́ ni, àìrọ́kọ ni, àìnífọ̀kànbalẹ̀ ni, ní orúkọ Jésù, ogun ni ìkàdà, ogun tó wá ń lò lórí ìrẹsẹ́, ẹ pe orúkọ Jésù. Ọlọ́run mi, sọ di asán. Ogun ọ̀run bá agbára náà jẹ́ o. Ogun ọ̀run yí agbára náà dànù. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ẹ̀mọ́ Ọlọ́run lánàá, ó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tágbára, gbogbo tí ọ̀tá ń lò, gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà tí gbà títí tí ń yọ mí lẹ́nu, ní orúkọ, gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà lórí ayé mi, gbogbo ẹni tí ò fẹ́ kí iṣẹ́ rẹ jọ, gbogbo tó ń lò lórí ayé rẹ, ní orúkọ Jésù, láti dá ògo dúró, tí ò fẹ́ kí ògo fọhùn, gbogbo agbára tí ọ̀tá ń lò lórí mi lónìí, ó yẹ pé orúkọ Jésù. Ogun ọ̀run sọ di asán. Ó yẹ pé orúkọ Jésù dáadáa. Ó yá, sọ di asán. Olúwa yí agbára náà dànù. Makando ya ma mo sonto yaba lanteri ya ma mo ṣintelebo. Orúkọ Jésù sẹ́, gbogbo ọ̀nà tó ń gbà lórí ayé rẹ, gbogbo ọ̀nà tó ń gbà lórí ayé ọmọ rẹ, gbogbo ọ̀nà tó ń gbà lórí iṣẹ́ rẹ, gbogbo ọ̀nà tó ń gbà lórí ilé rẹ, ní orúkọ Jésù, ọ̀run sọ di asán. Olúwa yí dànù. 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 Ẹ pe orúkọ Jésù. Olúwa yí dànù. Makando yẹboko santia lanteri moko shentelebo makando yẹ makasantelebo. Ẹ pe orúkọ Jésù sẹ́, gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà lórí ayé mi, lórí ayé ọmọ mi, lórí ilé mi, ní orúkọ Jésù, ó yá, yí dànù. Ẹ pe orúkọ Jésù. Olúwa yí dànù. Olúwa yí dànù. Olúwa yí dànù ní orúkọ Jésù. Gbọ́ àdúà ní orúkọ Jésù Kristi. Olúwa wẹ́ gbogbo ọ̀rọ̀ tí ayé sọ sí mi lójú àlá ni. Ọ̀pọ̀lọpọ̀ ojú àlá ni ṣépè fún. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀, bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ojú àlá ọ̀tá ti bà tiẹ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni, ojú àlá ni ọ̀pá ó ti mọ̀ pé dàmí ẹni tó nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àlá dà pé wọ́n ń bá ẹ̀mí rẹ̀, they are communicating with your spirit. Ojú àlá, ọ̀rọ̀ ojú àlá kò ṣe lásán o. Dàpọ̀ ń bá ẹ̀mí rẹ̀ gan sọ̀rọ̀, ìwọ gan ló ń bá sọ̀rọ̀ yẹn gan. That is your spirit itself. Ẹlòmíì àbí ẹ ṣáà máa ń lálàá tálà máa ń ṣe. Bẹ́ẹ̀ ni, àbí ẹ̀kẹ́ ń lálàá tálà ń ṣe dáadáa tí àlá yóò ṣe, ẹ máa ti ń lálàá tó ń ṣe náà. Ẹ wò ojú àlá, Ọlọ́run dẹ̀ sì máa ń lójú àlá láti báyàn. Ọlọ́run wọ́gán, ó máa ń lo àlá, ojú àlá láti báyàn sọ̀rọ̀ nígbà tí ọmọ ènìyàn sùn. Ọlọ́run gangan ó máa ń fi àlá báyàn sọ̀rọ̀, dàbí Ọlọ́run máa ń bá spirit yẹn sọ̀rọ̀ ìgbà tí èèyàn sùn, dàbí lójú ohun tó ń ṣẹlẹ̀ lójú àlá yẹn, ohun tí èèyàn nìyẹn gangan. Ẹni tó bá rí ẹ lójú àlá, ohun gangan nìyẹn. Tíyàn bá sì máa lọ, bó ṣe máa lọ nìyẹn o. Hallelujah. Bẹ́ẹ̀ ni, dàpé nǹkan ojú àlá yẹn wá di mímọ̀ lójú ẹ ṣé gòbí ló ń jẹ́ bẹ́ẹ̀. Hallelujah. Àní ẹ porúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ tí ayé sọ sí mi lójú àlá, gbogbo àyà, gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí mi Lójú ayé, ibi tí wọ́n ti pe orúkọ mi, tí wọ́n ti pe ohun tó lòdì síbẹ̀, Ọlọ́run, mo sátọ̀ wá, bá mi bàjẹ́. Ibikíbi ní àtẹ̀yìnwá ni o, ní ìbẹ̀rẹ̀ ayé mi ni, ní ọ̀sán ayé rẹ ni, gbogbo tó ti pe orúkọ mi, ibi tó ti pe orúkọ mi láyé, tó ń sọ tó lòdì síbẹ̀, Olúwa bá ń bàjẹ́. Gbogbo tó ti pe orúkọ ọmọ mi, ibikíbi láyé tó ti pe orúkọ ọmọ mi, gbogbo tó ti sọ síbẹ̀. Mo ní Bálákì àti ó ní wá bá mi ṣépè fún wọn ni, wá bá ń bu èpò jó wọn, wá bá ń bu èpè jó wọn. Ẹ rò pé lásán ni Ísọ̀ sunkún pé àgbẹ̀ Ísọ̀ kò ń ṣe tó ka nǹkan sí, kò ka nǹkan sí. Ísọ̀ ò ka nǹkan sí, ṣùgbọ́n ó mọ̀ pé ọ̀rọ̀ ti jáde, ó sì mọ̀ pé nǹkan ti sọnù. Ṣèbí ọ̀rọ̀ ní gbàgbà, ṣèbí ọ̀rọ̀ ló sọ. Ṣé bàbá ẹ̀ gbówó fún ni pé owó àpò, owó orí bẹ́ẹ̀dì yẹn lọ gbé, owó orí bẹ́ẹ̀dì yẹn, owó bẹ́ẹ̀dì yẹn lọ gbé lẹ́pẹ́ yẹn ló ń sunkún sí. Kò gbówó orí bẹ́ẹ̀dì pé àpẹ ilẹ̀ yẹn, kò sọ pé ó pógún pé àbábá mi, ogún tó pín yẹn, ilẹ̀ tó pín yẹn, o máa fún àbúrò mi ní nǹkan tó pọ̀ jù, ó máa pọ̀ ju àbẹ̀ ohun tó fún àbúrò mi, that land, ohun tó fún àbúrò mi yẹn ju tèmi lọ, ó pọ̀, ó kéré tèmi tó tiẹ̀ ju tèmi lọ náà. Báwo ló ṣe wá ṣe? Kò ṣe ohun tó sunkún sí yẹn. Ọ̀rọ̀ lásán ló sọ, bàbá sọ fún un. Ọ̀rọ̀ agbára ń bẹnu ọ̀rọ̀. Ó mọ̀ bẹ́ẹ̀ pé ah, nǹkan sọnù. Ó mọ̀ pé nǹkan ti sọnù lọ́wọ́ òun ló fi sunkún pé ah, bàbá mi, jẹ́ ṣé ó ní nǹkan míì tí wọn náà lè sọ sí òun? Ọ̀rọ̀ lásán ni. Tí ò bá lágbára kò ní sunkún. Ẹni tí ò ka nǹkan sí, ẹni tó torí àṣàrò àṣàrò tó gbé nǹkan lẹ̀. Hallelujah. Ó mọ̀ pé nǹkan sọnù. Àní ẹ pé orúkọ Jésù. Ìkàdàbà ó sàtẹ́lẹ̀mọ̀ ó sàtẹ́lẹ̀ bàkàtà. Ibikíbi tán ti sọ̀rọ̀ òdì sórí ayé mi, nígbà tán bí mi ni o, nígbà tí mo wọlé ọkọ ni o, nígbà tí mo bí ọmọ mi ni o, ní orúkọ Jésù. In any way they have declared, ìkàdà, every evil declaration over my life, ẹni mímọ́ Ísírẹ́lì, ó yá, sọ di asán. Ó yẹ pé orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ gbàdúrà. Ibikíbi tán ti pe orúkọ mi, makando yamamo sonto yabo lamprende ketelebo makantelebo kata. Ẹ pe orúkọ Jésù sẹ́. Níbikíbi tán ti pe orúkọ mi, ẹ sọ fún Ọlọ́run, Olúwa, sọ di asán. Lateketelema osuntoliama lamprende kedemi. Kíbi tán ti pe orúkọ mi, ẹ pe orúkọ Jésù, Olúwa, sọ di asán. Ẹ pe orúkọ Jésù, Olúwa, sọ di asán. Matoka toriama ushantelebo. Ẹ pe orúkọ Jésù. Níbikíbi tán ti pe orúkọ ọmọ mi, Olúwa, sọ di asán. Níbikíbi tán ti pe orúkọ mi, níbi tán ti pe iṣẹ́ rẹ níbi, ní orúkọ Jésù, wọ́n ti pe ayé ọmọ rẹ níbi, ní orúkọ Jésù, ó yẹ gbàdúrà. Ẹ bẹ̀rẹ̀ sí sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́, Olúwa, sọ di asán. Matoria nanama osotoyaba lanteriama usontoriaba andarimoko senterebo landerebo shanterebo. Ibikíbi tán ti pe orúkọ ọmọ rẹ níbi, anderimoko shanterebo, ẹ pe orúkọ Jésù, Olúwa, sọ di asán. Ọmọ náà lanu gbàdúrà. Ibikíbi tán ti pe ayé rẹ níbi, ní orúkọ Jésù, Olúwa, sọ di asán. Ọmọ náà lanu orúkọ Jésù. Materia makoso ntoriabo lamprende ketelebo. Ẹ pe orúkọ Jésù. Mazeketele makata masontori makaye. Ẹ gbàdúrà. Ibi tó ti pe orúkọ mi níbi, ní orúkọ Jésù, Olúwa, sọ di asán. Olúwa, yí dànù. Gbogbo iṣẹ́ lórí ayé mi, gbogbo iṣẹ́ tí ń jà rìnrìn lórí rẹ, gbogbo iṣẹ́ tí ń jà rìnrìn lórí ayé ọmọ rẹ, whatever thing that is working over you, wọ́n ní orúkọ gbúàdúà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ṣe Bíbélì ló sọ pé, ó ní pé ohun ìjà kò sí ohun ìjà olóró kan èyí tá a bá ṣe sí wa èyí tí ó ràn wá. Fún àwọn wo nìyẹn o? Fún àwọn tó fi ìgbẹ́kẹ̀lé wọn sínú Ọlọ́run. To those, to who? To them that put their hope in God. Mo ní ìjà ohun olóró kò láti jẹ́ pé ohun ìjà olóró pọ̀ lóríṣiríṣi. Ohun ìjà olóró àṣetì ni, àṣetì lè wà ń bẹ̀. Àṣetì ohun ìjà olóró nígbà tẹ́lẹ̀ mi bá ṣàṣetì tó ń ṣàṣetì, ọ̀pọ̀lọpọ̀ àṣetì ló ṣe tó fi pokùnso ìgbà tí nǹkan ò dán fún. Ohun ìjà olóró àìsàn ni, ìgbà tẹ́lẹ̀ mi ṣàìsàn títí títí títí. Ohun ìjà olóró kí business yẹn má lọ náà ni.
Ẹni tí business ẹ̀ ní ò lọ nǹkan kan, tí gbogbo èèyàn ń tà, tí wọn ò rí nǹkan kan tà, ṣé kò ní dìrònú mú? Hallelujah. Ohun ìjà lóró nìyẹn. Ohun ìjà lóró pé kéèyàn dáwọ́lé nǹkan kó máa rí àmúbọ́ tàbí ẹ o ẹ pé kéèyàn má lè sùn. Ohun ìjà olóró nìyẹn. Gbogbo ohun tí ò jẹ́ kó ṣe ohun tó yẹ kó ṣe láyé, gbogbo ohun tó jẹ́ kó débi téèyàn dé, ohun ìjà olóró ni. Bíbélì ṣe sọ pé ó ní kò sí ohun ìjà olóró kan èyí tá ò ṣe sí wa èyí tí ó ràn mí, tàbí ohun ìjà olóró tí ọ̀tá fẹ́ kó máa dààmú lórí ọmọ, máa gbé kiri, máa gbé kiri, máa gbé kiri, ẹ o máa sá kiri nítorí ẹ o. Ohun ìjà olóró pé kó má ṣe àlàáfíà nulẹ̀ ọ̀, kéèyàn má rí ọwọ́ yọ. Ẹ o, mo ti rí ẹni tó sọ pé òun lọ church rí. Mo ní kí ló dé? Ó tó pé òun raṣọ tóun á wọ̀ ní. Ẹ ó fẹ́ sin Ọlọ́run, ṣùgbọ́n ọ̀tá gba nǹkan lọ́wọ́ ẹ̀. Hallelujah. Kò sí nǹkan tóun máa wọ̀. Ìgbà tó ti dìjú láàrin ìgbà tó wọlé, tó wọ̀ tún, tó wọ̀ sí. Mo ti rí ẹni tó lọ church nítorí pé òun ò rówó tóun máa dá. Má torí ẹ̀ sá o. I know it's very that sometimes, but no, kò sí Ọlọ́run bẹ́ẹ̀ tọkàntọkàn bẹ́ẹ̀. Hallelujah. Mọ̀ pé ìgbà tó ń pẹ́ kọ́ mọ́ wá sílùú ẹ̀ mú gbogbo ipò tí ọ̀tá fi ọ́ sí lónìí, gbogbo ipò tí ọ̀tá fi ayé yín sí, gbogbo ipò yẹn níwájú Ọlọ́run alààyè, adẹ́dàá ṣẹ̀dá, ní orúkọ Jésù, ẹ jáde. Lórúkọ gbogbo ipò tẹ́ wà, in any position that you are in, in any position of your life, gbogbo ipò tẹ́ wà tẹ́ fi wọnú àdúrà yìí wá, gbogbo ipò kípò tẹ́ bá wà, èmi ò mọ̀, ṣùgbọ́n Ọlọ́run mi mọ̀, ẹ̀yin sì mọ̀. Ní gbogbo ipò kípò tẹ́ wà tẹ́ fi wọnú àdúrà yìí, lórúkọ Jésù, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Agbára jíǹde kó gbé yín jáde. Agbára Olódùmarè kó gbé yín jáde ní orúkọ Jésù ti Násárẹ́tì. In that position that you may be, in any position you find yourself, nípòkípò tẹ́ bára yín lónìí, tẹ́ bá yí ọmọ yín, èyí tí ò fi ògo fún Ọlọ́run, èyí tí kò sì múnú yín dùn, mo sọ nípa agbára Olódùmarè, ó yẹ jáde. Ẹ jáde lọ́wọ́ àmúbọ̀ yẹn o. Ẹ jáde lọ́wọ́ àṣetì yẹn. Ẹ jáde lọ́wọ́ agbára yẹn ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ó yẹ jáde, ó yẹ jáde, ó yẹ jáde, ó yẹ jáde, ẹ jáde. Come out of it. Come out of that position where you are. Come out by the power of the Lord. Come out by the name of Jesus. Olúwa kó mú yín jáde. Olúwa kó fà yín jáde. Májẹ̀mú Ọlọ́run kó fà yín jáde. Májẹ̀mú tí ń bẹ ní ọ̀rọ̀ rẹ̀ kó fà yín jáde. Májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ lórúkọ Jésù kó fà yín jáde. Ó yẹ jáde. Ẹ rí pé ẹ jáde. Ẹ rí ayé pé ẹ jáde. Ó yẹ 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 jáde. Gbogbo ogun tó ní pé òun ò ní lọ́nu ayé yẹn, gbogbo agbákágbá tó lówó ò ní gbà, gbogbo májẹ̀mú tí ń fi ayé ẹni làkàlàkà, ní orúkọ Jésù, kó ṣẹ́. Ogun náà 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 kó ṣẹ́. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Pé orúkọ Jésù lónìí. Olúwa, milẹ̀ mọ́ ọ̀tá mi. Lẹ́kọ̀ọ́ orúkọ Jésù dáadáa. Ọlọ́run alààyè, milẹ̀ mọ́ ọ̀tá mi. Olúwa, milẹ̀ mọ́ ọ̀tá ayé mi. Ẹni tó dó tayé mi, Olúwa, milẹ̀ mọ́. Ẹni tó dó tayé ọmọ mi, Olúwa, milẹ̀ mọ́. Lẹ́kọ̀ọ́ orúkọ Jésù sẹ́. Ọlọ́run alààyè lónìí, Olúwa, milẹ̀ mọ́ ọ̀tá mi. Milẹ̀ mọ́ agbára tí ń yọ mí lẹ́nu. Ẹ pe orúkọ Jésù. Makonta yàrá kú ṣàǹtìrìbò. Ẹ pe orúkọ Jésù. Kedoria anda ima usontoriaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa, milẹ̀ mọ́, milẹ̀ mọ́ ọ̀tá mi, milẹ̀ mọ́ agbára tí ń yọ mí lẹ́nu lónìí. Ẹnìkan gbàdúrà kó sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó milẹ̀ mọ́. Ọba tó milẹ̀ mọ́ Hẹ́rọ́dù, ó ní ẹni tí ń yọ, ẹni tí ń wá ẹ̀mí ọmọ náà, ó ti lọ o. Ọlọ́run milẹ̀ mọ́. Ẹ pe orúkọ. Ó ní ẹni tí ń wá ẹ̀mí ọmọ yẹn, ó ló ti lọ, tí òkú lójú ọ̀nà. Jésù nífọ̀kànbalẹ̀, yóò máa lé kiri ni. Àwọn kan wà láti kó wájú rẹ. Ìwọ kọ́ ló máa béèrè fún, Ọlọ́run ló máa mú wọn kúrò fún ara rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, milẹ̀ mọ́ wọn. Gbogbo ẹni tí ń yọ ayé mi lẹ́nu, Gbogbo ẹni tí yọ ìṣeré mi lẹ́nu, gbogbo ẹni tí ò fẹ́ kí n dúró gbé ayé, gbogbo alágbára tí ò fẹ́ kó dúró gbé ayé, gbogbo alágbára tí ò fẹ́ kó dúró gbé ayé, gbogbo agbára tí ò fẹ́ kó ní ìfọ̀kànbalẹ̀, ẹ pe orúkọ Jésù dáadáa. Makandori ma usotoyaba masontori ma usontoriaba. Ẹ pe orúkọ Jésù, Olúwa milẹ̀ mọ́. Ẹ pe orúkọ Jésù, Olúwa milẹ̀ mọ́. Somebody pray and talk to God. Lateri ama wo sontoyaba. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa milẹ̀ mọ́ ogun ayé mi. Olúwa milẹ̀ mọ́. Ẹ pe orúkọ Jésù. Latekeri ma kosotoyaba rapatoriama kosotoyaba rapetorima usontoriaba repotoriama kosontoriama repaturiba usontoriabo rapatoriama kosontoriabo. Ẹ pe orúkọ Jésù. Olúwa milẹ̀ mọ́. Olúwa milẹ̀ mọ́. Ẹ pe orúkọ Jésù sẹ́. Lotekerima usontoriaba. Ẹ pe orúkọ Jésù. Olúwa milẹ̀ mọ́. Ẹ gbàdúà. Olúwa milẹ̀ mọ́ ogun ayé mi. Olúwa milẹ̀ mọ́ ọ̀tá mi. Lè prendo síkẹtẹlẹbọ. Ẹ pe Jésù. Olúwa milẹ̀ mọ́. Milẹ̀ mọ́ alágbára tí ń yọ mí lẹ́nu o. Milẹ̀ mọ́ ogun tó ń jà mí. Olúwa milẹ̀ mọ́, milẹ̀ mọ́ gbogbo ohunkóhun lórí ayé mi. Ẹ gbàdúà. Ẹ sọ fún Jésù. Olúwa milẹ̀ mọ́. Lè paro santiriaba. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà, kò nídìí kó kọ́ ọmọ ẹ délé family kó gun ọ̀tá kó máa tó jọ mọ́. Ẹnìkan mò ń bẹ́ wí o, kò ní ìkọ́ ọmọ dé pé àmì ìdẹ̀ tí mọ àwọn ọmọ ẹ délé rí, wọ́n ti ẹ̀ mọ ẹni family kankan kí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹnìkan fẹ́ kó gbàdúrà, gbogbo tó ń bẹ́nu ìdílé mi, gbogbo tó ń bẹ́nu ilé mi tí ń yọ mí lẹ́nu, tí ń yọ ọmọ mi lẹ́nu, Olúwa jọ̀ọ́ parẹ́ lónìí. Mo ní kò nídìí kó mú ọmọ yẹn lọ sílé kó lọ mọ àwọn family kó kàbí ó délé rí kí nǹkan tó ṣe ọmọ. Bẹ́ẹ̀ ni, kò ní ìyẹn kò matter, kí nìyẹn fẹ́ kò ṣe nǹkan kan. And there is no distance in the spirit. Kò sí bí téèyàn fẹ́ sá sí àfi téèyàn bá sá wọnú Jésù. The only when there's distance is when in Christ Jesus. There is no distance in spirit o. Torí Yorùbá lè à ń sọ lẹ́nu, àmì sí Yorùbá. So o bá wà ní Èkó, o bá wà ní Kano, tó sì jìnnà sí Èkó, tẹ̀sí sún lé, ó súnmọ́ Èkó náà, ilẹ̀ Yorùbá náà ni. O bá wà ní East, o bá wà ní ìlú, there is no distance in the spirit. Kò sí, afẹ́fẹ́ ni, ọ̀rọ̀ ni. Hallelujah. Wọ́n lè sọ̀rọ̀ ní Nàìjíríà kó dẹ̀ ṣe inú ayé yàn. Wọ́n lè sọ̀rọ̀ ní Amẹ́ríkà ń bí kó dẹ̀ bẹ̀ ṣe ṣẹlẹ̀ inú ayé yàn ní Nàìjíríà. Ọ̀rọ̀ ni o, kò sí distance ń bẹ o. Ṣèbí arákùnrin tó mọ̀ ọ́n ló sọ fún Jésù, ó ní wá tẹ̀lé mi lọ. Jésù ní kó ní ìṣòlí ẹ̀. Ó ní nùnùnù, kò ní ìdíkó lọ. Ó mọ agbára tí ń bẹnu ọ̀rọ̀. Ó ní sọ kìkì ọ̀rọ̀ ni. Hallelujah. Ó mọ agbára tó wà ní ọ̀rọ̀ pé kó ní jẹ́ kí n jẹ́ ká nìṣó ká máa tẹ̀lé ẹ lọlé, ká lọlé ẹ. Ó ló tì, ó tì, ó ní ológun lòun, pé òun mọ̀ pé tóun bá sọ fún eléyìí kó wá, yóò wá. Tóun bá sọ fún eléyìí kó lọ, yóò lọ. Ó ní mélòó mélòó. Ó ní sọ ọ̀rọ̀. Lójú ẹsẹ̀ Jésù sì sọ̀rọ̀. Gbà tó sì délé, lójú ẹsẹ̀ Jésù sọ, ara ọmọ yẹn sì dá. Gbà tó dé, ó ní àkókò wo ni? What is the time, exact time? Wọ́n rí pé àkókò tí Jésù sọ̀rọ̀ yẹn gangan ni ìwòsàn yẹn ṣẹlẹ̀. Agbára jáde. Gbogbo agbára tó lòdì tó jáde sí ọ, gbogbo agbára tó lòdì tó jáde lójú àlá. Mo ní ẹlòmíì, ojú àlá ló ti kan tiẹ̀ pé àníṣe nǹkan báyìí ni, ó sì rí bẹ́ẹ̀. Ní gbogbo agbára lójú ayé ni, gbogbo ẹni tó fi ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣeré tó dó tì ọ́. Màkàlí àmàwò sàndélé màkótàlẹ́ màwò sàtà. Mo dúnú agbára májẹ̀mú Ọlọ́run alààyè láàárọ̀ yìí. Lórúkọ Jésù, gbogbo ọ̀rọ̀ yẹn kó bẹ̀rẹ̀ sí di asán. Ó yẹ bẹ̀rẹ̀ sí ní ìsinmi. Ó yẹ bẹ̀rẹ̀ sí ní ìsinmi. Ó yẹ bẹ̀rẹ̀ sí ní ìsinmi lórí ọ̀rọ̀ tó dá ọ dúró, lórí ọ̀rọ̀ tí ń baṣẹ́ jẹ́, lórí ọ̀rọ̀ tí ń baṣẹ́ dànù, tó yí ohun rere dànù ayé ẹni, lọ́rọ̀ tó dó ti ayé ẹni. Ní orúkọ Jésù, agbára yẹn kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Ọ̀rọ̀ yẹn kó bẹ̀rẹ̀ sí di asán. Ọ̀rọ̀ yẹn kó bẹ̀rẹ̀ sí di asán. Ọ̀rọ̀ yẹn kó bẹ̀rẹ̀ sí di asán. Gbogbo ẹni tó fi ohun àfọ̀ṣẹ tàbí èpè já ayé ẹni, Makaili mako perukata makondori ma ushandili bokuta lamprendo siketelebo. Lórúkọ Jésù, kó di asán. Mo ní kó di asán. Mo ní kó di asán. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ríà bọ́ǹkì ló sọ̀rọ̀ níjọ́ kan, ó ní wọ́n gbé ẹnìkan kó wá ṣépè fóun. Hallelujah. Níbo náà lè ti gbé? Wọ́n gbé láti Áfíríkà o. Hallelujah. Ìlú òyìnbó náà ti gbé kó wá ṣépè fóun. Hallelujah. Olófẹ́rẹ́ rẹ̀ sọ, ìlú òyìnbó náà ti wá gbé kó wá ṣépè pé àwa bá ń fi ẹni rí wá ṣépè fún máa yìí nà, pé a rí pé ìpè tiẹ̀ gbóná. Èpè ó wà, ìbí wà ní Bíbélì. Is there in the Bible? Àbí èpè ò sí ní Bíbélì ni? Ó wà ní Bíbélì. Jacob ó pe àwọn ọmọ ẹ̀, ó ní, "Jẹ́ kí n sọ fún yín bí ọjọ́ ọ̀la yín yóò ṣe rí." Ó sì bẹ̀rẹ̀ sí sọ ìkankan, nǹkan báyìí yóò ṣẹlẹ̀ sí ọ, nǹkan báyìí, nǹkan báyìí. Ọ̀rọ̀ lásán, agbára ń bẹ nú ọ̀rọ̀. There's a life in it. Power wà ń bẹ. Gbogbo ẹni tó lò fún ìlò tó lò ní ìlòdì fún ayé rẹ, gbogbo ẹni tó lo ọ̀rọ̀ fún ìlòdì fún ayé ọmọ ẹ, gbogbo ẹni tó lo ọ̀rọ̀ fún ìlòdì lórí iṣẹ́ rẹ, gbogbo ẹni tíyàn bá ṣe oògùn tí ò bá sí ọ̀rọ̀ ńbẹ, kò tí ì pé. Bẹ́ẹ̀ ni kò sí. Àfi pásítọ̀ ṣe kan rí? No, mi ì ṣe kan rí. Ọlọ́run sì ń jẹ́ kí n ṣe. So báwo lẹ ṣe wá mọ̀? Hallelujah. Because mo mọ agbára tí ń bẹ ní ọ̀rọ̀. Ọ̀rọ̀ láti tẹ̀lé nǹkan tí èèyàn bá ṣe. Tí èèyàn ṣe oògùn, tí ọ̀rọ̀ ò bá tẹ̀lé, kò lè ṣe nǹkan kan. Oògùn ò lè ṣiṣẹ́ kan yẹn. Kò sínú ọ̀rọ̀. Ó láti kọ́ ní pọ́npẹ́ ẹ lọ jó, kẹ́ ẹ jó gbogbo ẹ̀ mọ́, ẹ lẹ gbogbo ẹ̀ papọ̀, ẹ lọ àbùsárí ní àbùlá tó ńlá ní. Hallelujah. Ọ̀rọ̀ láti tẹ̀lé o. Kéèyàn ẹ lọ bìlú àwọn tó ń ṣoògùn yẹn dáadáa pé ṣé tíyàn ò bá sọ̀rọ̀, ṣèbí àwọn náà sọ pé bóyá odù fá tàbí the many things. Ẹ lọ bèrè, kò sí nǹkan tó pé ẹ lọ mú pé tí ọ̀rọ̀ ò bá tẹ̀lé nǹkan, nkíní yóò tí pé, oògùn yóò tí pé. Kò tí ọ̀rọ̀ ò bá tẹ̀lé oògùn, kò tí ì pé. Àbí nǹkan èyí láti sọ, àbí èyí láti sọ nǹkan tó fẹ́ jáde, even though tíyàn ń sọ, tíyàn ń bá Ọlọ́run rìn tó ò sọ̀rọ̀, ṣèbí Ọlọ́run náà ló sọ pé ẹ lanu yín gbòòrò, èmi ó sì kún. Ọlọ́run nǹkan fẹ́ kó sọ̀rọ̀ jáde. So agbára wà ní ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ sì mú agbára tó wà ńbẹ̀, wọ́n lò tó lòdì fún ayé rẹ lónìí. Mo gbàdúrà, gbogbo nǹkan ti sọ nípa agbára májẹ̀mú Ọlọ́run, nípa agbára ẹni tó ní kí n máa lọ ní àárọ̀ yìí, nípa agbára tó rán mi níṣẹ́ tó ní kí n fọwọ́n jáde, gbogbo ń tó sọ sórí ayé ọmọ yín, gbogbo tó sọ ìkàtà yàrá kó sàtà tó sọ ní kàtórí àmàkó sàtẹ́yàbá, ètò sọ lórí kàtórí àkọ́pẹ́ yàbá ní gbogbo ọ̀nà bí kàtórí, gbogbo tó sọ sínú ìdílé, gbogbo tó sọ sínú ìdílé tí ń ja ayé ẹni máì màkáìlì màsáyà, ní orúkọ Jésù, nípa agbára májẹ̀mú yìí, kó di asán o. Lórúkọ Jésù, kó di asán. Lábẹ́ orí ọ̀fẹ́, ó yá, gba ìtúsílẹ̀. Mòkólí àmàkù sàtẹ́lẹ̀ lábẹ́ orí ọ̀fẹ́, lórúkọ Jésù, gba ìtúsílẹ̀. Mòkólí àmàkù sọtọ́lì àbá lábẹ́ gba ìtúsílẹ̀. Maneli amaku sẹ́ńtẹ́lẹ̀ mọ́kòtàyàrá lábẹ́ orí ọ̀fẹ́, gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ yẹn kó bẹ̀rẹ̀ sí di asán. Ó yá, kó di asán, kó di asán, ó di asán. Gbogbo agbá tó rán ọ níṣẹ́, gbogbo agbá tó rán ọmọ rẹ níṣẹ́, gbogbo agbá tó rán ayé rẹ níṣẹ́, gbogbo agbá tó rán ìpín rẹ níṣẹ́, ètò rán níṣẹ́ tó lòdì láyé, ní orúkọ Jésù, kó di asán, kó di asán, kó di asán, kó di asán lórúkọ Jésù, kó di asán. Gbogbo ọ̀rọ̀ ènìyàn tó lòdì, lórúkọ Jésù, kó di asán. Lórúkọ Jésù, kó di asán. Lórúkọ Jésù, gbogbo ẹni tó tilẹ̀kùn ayé rẹ̀ pa, mẹ́ńtẹ́lì amakọ́pẹ̀rù kàtẹ́yàbá, gbogbo ẹni tó tilẹ̀kùn ayé rẹ̀ pa tí ò jẹ́ kí olóore wọlé wá, gbogbo ẹni tó tilẹ̀kùn ayé rẹ̀ pa, tilẹ̀kùn ayé ọmọ pa, Ní orúkọ Jésù, ẹni tó ní kọ́kọ́rọ́ tó lè ṣí, èyí tí ń ṣe Jésù, ó yá kó ṣí lọ́wọ́lọ́wọ́, ó yá kó bẹ̀rẹ̀ sí ṣí. Ilẹ̀kùn ayé rẹ kó ṣí fún oore. Ilẹ̀kùn ayé rẹ kó ṣí fún ọmọ. Ilẹ̀kùn ayé rẹ kó ṣí fún owó. Ilẹ̀kùn ayé rẹ kó ṣí fún ògo. Ilẹ̀kùn ayé rẹ lórúkọ Jésù. Makodi amako satili bakada. Lemprendo kitelebo kapayaba. Lamprendo sikelebo kaba. Lórúkọ Jésù. Ilẹ̀kùn ayé yín kó ṣí fún oore. Ilẹ̀kùn ayé yín kó ṣí fún ìyanu. Ó yá kó ṣí. Gbogbo ibi tí ayé ti tì pa. Makata yaba. Lemprende kẹlẹ́bọ̀. Láàárọ̀ yìí, torí pé ẹ wu Ọlọ́run fún ẹ, lórúkọ Jésù kó ṣí. Láàárọ̀ yìí, torí pé ẹ wu Olódùmarè fún ẹ, lórúkọ Jésù, mo ní kó ṣí sílẹ̀. Gbogbo ẹni tó lóun ò ní gbà, gbogbo ẹni tó lóun ò ní jẹ́ ẹ lọ, gbogbo alágbá tó ní kò òun ò ní jẹ́ kẹ́ ẹ lè rí ṣe láyé lónìí, agbára kó bẹ̀rẹ̀ sí di asán. Agbára kó bẹ̀rẹ̀ sí di asán. Agbára kó bẹ̀rẹ̀ sí di asán. Májẹ̀mú ìkà kó bàjẹ́. Májẹ̀mú ìkà kó di asán lórí ayé yín. Gbogbo ẹni tó lóun ò ní fún oore fún yín lónìí, gbogbo ẹni tó ní ojú ẹ̀yin kó máa rí ohun rere, lórúkọ agbára kó bàjẹ́. Agbára kó bàjẹ́. Gbogbo ọ̀rọ̀ ènìyàn lórúkọ Jésù tó kó bẹ̀rẹ̀ sí di asán. Olúwa kó fà yín lọ́wọ́ sókè. Ọ̀run kó gbè yín níjà. Níbi àdúrà kẹrí tí ń ṣe, níbi àdúrà kẹrí tí ń gbà, ìyanu tẹ́ ń fẹ́ kó ṣẹlẹ̀, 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 ìyanu tẹ́ ń retí kó farahàn ní orúkọ Jésù, kò ìrètí yóò ní bọ́ omi. What you are praying for, let it manifest. What you are trusting God, receive it. Níbi àdúrà, ó yá kó gbà. Ó yẹ rí ìyanu. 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 Mo ní kò ní ìdí kéèyàn ṣoògùn. Bẹ́ẹ̀ ni, what I believe, just do this and leave it the rest for God. Ní tèmi gbàgbọ́ nìyẹn. Gbẹ̀kọ̀ gbà lẹ́ẹ̀fi ó kù lẹ́fẹ̀ẹ́ fún ẹnu Ọlọ́run olómọ nǹkan tó fẹ́ ṣe. Ṣùgbọ́n nínú tó kọ̀ fi gbàgbọ́ pé yóò rí bẹ́ẹ̀. You don't have to kò dí, you don't have kò just like this, just believe and leave the rest. Fi Ọlọ́run sẹ́nu iṣẹ́ rẹ̀ kó sì ṣe nǹkan tó fẹ́ ṣe. Hallelujah. Mo ní gbogbo èèyàn tó wọnú àdúrà yìí wá lọ́wọ́lọ́wọ́, gbogbo tẹ́ ẹ̀ ń fẹ́ lórúkọ Jésù kó bẹ̀ sí farahàn. Gbogbo tẹ́ ti ní ìrètí lórúkọ Jésù pé ìrètí báyìí mo wáṣẹ́ yẹn, mo ní ìrètí lórí ọmọ, lórúkọ Jésù kò ní bọ́ omi. Gbogbo ohun tó sọ pé kò ní ṣe ṣe, kọ́lọ́run kó palẹ̀ rẹ̀ mọ́. Gbogbo ẹni tó yọjú sọ̀rọ̀ rẹ, gbogbo ẹni tó yọjú sí ọ̀rọ̀ ọmọ yín, gbogbo ẹni tó ń dààmú, gbogbo ọfà òkùnkùn, gbogbo agbára ọ̀tá, oní Jésù ti ṣẹ́gun ẹ̀, ó sì fún wa ní ìṣẹ́gun yẹn. Lórúkọ Jésù kó bàjẹ́. Láàárọ̀ ìbójú máa ṣe mọ́, ojú máa rí kó má bá yín, ìyanu yín kó farahàn. Ó yẹ lọ rí àánú gbà. Ó yẹ lọ rí àánú gbà. Ó yẹ lọ rí àánú gbà. Ẹ lọ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ojú ò ní tì yín. Kán fire fún yín o, kán fire wá yín, kán múre fún yín láyé, kẹ́ ẹ ríre ayọ̀ yín, kójú má ṣe tì yín, ẹ̀mí yín kó gùn. Ọwọ́ Sátánì ò ní ká yín, ọwọ́ ẹni bí ò ní ká yín. Lórúkọ Jésù, ẹ lọ rí àánú gbà. Gbogbo oore tí ẹ fẹ́ ṣe láyé, lórúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí ṣe. Gbogbo oore tí ẹ fẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé ọmọ ọmọ yín, kó bẹ̀rẹ̀ sí ṣe. Ìwọ ogun ìdádúró, ìwọ ogun ìfàsẹ́yìn, lórúkọ Jésù kó di asán. Ìwọ ogun ìdádúró, ìwọ ogun ìfàsẹ́yìn nínú ayé àwọn èèyàn yìí, lórúkọ Jésù kó di asán. Agbára jíǹde kó gbé yín dìde. Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ rẹ̀ kó gbé yín dìde. Ó yẹ lọ ṣe rere, ẹ padà pẹ̀lú ẹ̀rí. Ó yẹ lọ gbà á, kẹ́ ẹ padà pẹ̀lú ẹ̀rí. Let God position your life. Let God position your children. Ní orúkọ Jésù, let God position you. Kó rí bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀. Torí Jésù lẹ sátọ̀ kó gbà yín.
Orúkọ Olúwa tẹ́ ń sáwọ̀ kó là yín, kó gbà yín, kó tú yín sílẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi, Olúwa tólùgbàlà wa. Àmín. Mi gbọ́. Àmín, àmín lórúkọ Jésù. Ó yẹ ẹ sáré béèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pé Ọlọ́run, láàárọ̀ yìí, ìwọ tó ní kí n béèrè, ó ní ẹni tí ń béèrè ní máa ń gbà. Ìwọ tó ní kí n béèrè, Ọlọ́run, mo béèrè báyìí o. Sọ fún bẹ́ẹ̀. Olú sọ bẹ́ẹ̀ o. Ọ̀ èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Hallelujah. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé ẹni tí bá ń pé ẹ béèrè, pé ẹ ó gbà á. Ó ní ohunkóhun tẹ́ bá béèrè lórúkọ mi, èmi ó ṣe é. Ó ní ohunkóhun tẹ́ bá béèrè lórúkọ Olúwa ní Ọlọ́run, lórúkọ òun, ó ní òun á ṣe. Ó yá, ẹ fi ọ̀rọ̀ ẹ put his word to work. Ẹ fi ọ̀rọ̀ Jésù sẹ́nu iṣẹ́. Ó yá, bẹ̀rẹ̀ sí béèrè. Jésù, mo béèrè lọ bábá lórúkọ rẹ o. Ọmọ mi kó ṣe rere. Jésù, mo béèrè, iṣẹ́ mi kó dàgbà. Ó yá, sọ fẹ́ sọ bẹ́ẹ̀ fún. Ìwé ìgbélú yẹn kọ́ mo lé mi lọ́wọ́ o. Èmi náà fẹ́ rọ́mọ bí o. Ó yá, Jésù, mo béèrè, ayọ̀ mi kó kún. Ó yá, kó forí wá mi. Ìṣẹ̀lẹ̀ ayọ̀ tí mò ń retí yóò ṣẹlẹ̀ ní ayé mi. Àní ẹ béèrè bẹ́ẹ̀. Bàbá, gbọ́ ń tán sọ yìí o. Àwọn èèyàn yìí rèé o. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ. Bàbá, gbọ́ ń tán sọ o. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ. Bàbá, gbọ́ ń tán sọ o. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ. Ìwọ Jésù, gbọ́ ń tán sọ. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ nínú ayé àwọn èèyàn yìí. Ìwọ Jésù, jẹ́ kí ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ. Jẹ́ kí wọ́n lẹ́nu ọpẹ́. Kó rí bẹ́ẹ̀ fún wọn. Gbogbo ẹni tó ń gbà sọnù lọ́wọ́ rẹ, ohun tó ń béèrè yẹn, gbogbo ẹni tó ń gbà sọnù, gbogbo ohun tó ń gbà sọnù lórúkọ Jésù, ó dópin lónìí. Ó di mímọ̀ fún ayé yín. Orúkọ Olúwa yóò sì di gbígbéga. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi, Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Láti ara rẹ, Jésù yóò di gbígbéga. Ẹ sọ bẹ́ẹ̀. Láti ara mi, Jésù yóò di gbígbéga. Sọ bẹ́ẹ̀, pé jáde. Sọ̀rọ̀ yẹn jáde pé láti ara mi, Jésù yóò di gbígbéga. Sọ bẹ́ẹ̀. Sọ̀rọ̀ yẹn jáde. Tó bá ṣe sọ ní ìgbà mẹ́ta sí ara rẹ pé láti ara mi, Jésù yóò di gbígbéga o. Láti ara mi, láti iṣẹ́ mi, láti inú ilé mi, láti inú ayé ọmọ mi, pé Jésù yóò di gbígbéga o. Sọ bẹ́ẹ̀ ní ìgbà kẹta. Láti ara mi, láti àgọ́ ara mi, láti ilé mi, nínú ìjọ bàbá, láti iṣẹ́ mi, ìwọ Jésù, wàá di gbígbéga o. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní àárọ̀ by God's grace, and I know that Lord Jehovah God will strengthen us and support, uphold us. And also I've been, by very soon I want us to pray, and that prayer probably required for us to fast. Hallelujah. And so, but when I announce that, okay, that also so we just, but just a small fast, not too much, just to, I do, we pray every day, but so just to add that to it. I know the Lord Jehovah God will do great things in your life in Jesus' name. And also, I encourage you, please share it. We are not, when I look at it, there's a way you can know that, you know, I'm not, and also press that like, press it. It works. It has a way of its work, how it works, with them. The more you press like or so it thinks they put it before people, they send it out there. So you press it, could cost anything. Well, just it could cost anything. Yeah. Àbójú láwó lọ ni, kò láwó lọ náà. Ṣé àgàgà kò láwó lọ? Ọkọ pásítọ̀ fi yẹn lẹ̀ náà. Hallelujah. Ẹ má jà fi yẹn lẹ̀, ẹ má jà fi lẹ̀. Kí gbogbo ẹ náà lè dá ní. Make sure you do it, just share it. Ìbùkún yóò sì jẹ́ tiẹ̀. Lórúkọ Jésù, kọ́lọ́run kó yọ omi ẹ sí mọ́. Agbára jíǹde kó wọnú omi ẹ lọ. Ògo Ọlọ́run kó bá yín gbé o. Ohun tẹ́ gbà ládùúrà kó di mímọ́ o. Ọlọ́run, ohun tí àwọn èèyàn gbà ní àdúrà, jẹ́ kó di mímọ́ o. Ọlọ́run mi, jẹ́ kí ohun tí àwọn èèyàn yìí gbà ládùúrà jẹ́ kó di mímọ́. Ilé rẹ ò ní jóná. Ilé rẹ ò ní jóná.
Petrol ni mò ń wò yìí, petrol, petrol. Ilé rẹ̀ ò ní jóná. Petrol mò ń wò, ṣùgbọ́n mo kàn ń gbà ládùúgbà, ṣùgbọ́n I know there's some ọ̀nà rẹ̀ ò ní dàrú. Petrol, kí ló máa fi petrol ṣe? It has many things tó máa ń lò fún. Orúkọ Jésù, ilé rẹ̀ ò ní jóná. Petrol náà máa tí kò bá sí, mọ́tò lè move náà, even though generator gan ò lè ṣiṣẹ́. Lórúkọ Jésù, gbogbo ohun tó nílò, lórúkọ Jésù, ọ̀run kó gbélé ọ lọ́wọ́. Ohun tó nílò, lórúkọ Jésù, ọ̀run kó gbélé ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ilé rẹ̀ ò ní jóná, ọ̀nà rẹ̀ ò sì ní dàrú. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù sí Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. Bye bye.